Hello, hello, hello. Ẹ̀yin èèyàn mi ò jẹ́. Ah, kì í máa ṣe kékeré. Ṣé rí gbogbo àwọn ìròyìn tá a máa ń gbọ́ ní íńtánẹ́ẹ̀tì yẹn, tí èèyàn bá fẹ́ kà bá, inú kan máa bí èèyàn ni. Èèyàn kan máa bí èèyàn pé, ah, kí èèyàn tí ẹ pé àwọn ará bíbà yìí, kí èèyàn pè sọ́dọ̀ láti bá wọn wí, láti bá wọn sọ̀rọ̀ lójúkorojú. Ó súyàn. Wọ́n bá ní ṣe ni olórí, ṣé olórí náà ni Ashley oníkébékébé. Wọ́n ní ṣe ló lọ bá ìyá Nífà, pé ìyá Nífà o, ẹ kú iṣẹ́ ń bẹ̀ yẹn, kíní kan. Pé òun fẹ́, torí ọ̀rọ̀ Naomi ló máa pa wọ́n. Ìgbà tí wọ́n sọ pé wọ́n ò ní fi ọmọ lọ́mọ lẹ̀. Wọ́n ní ìdí ẹjọ́ ẹlẹ́jọ́ ni obì ń kú sí. Wọ́n ní ó lọ bá ìyá onífà. Ìyá onífà o, ẹ wá o, mo wá bá yín. Kẹ́ tètè bẹ̀rẹ̀ sí ní ṣe, wọ́n ní ìtú àṣẹ. Àwọn èèyàn náà fi ń divorce. Bí ìmọ̀ tún mọ̀ ìtú àṣẹ, wọ́n ní pé wọ́n fi ń clear pé wọ́n ti yọ ilé kúrò pátápátá nínú setting. Nínú setting ni àwọn ìyàwó kábíyèsí. I don't know, wọ́n tà ní ìtú àṣẹ pé kó ṣe sacrifice kíákíá kí kó ṣe fún Queen Naomi. Kó ṣe ìtú àṣẹ pé ìtú àṣẹ kó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ báyìí báyìí, kó bẹ̀rẹ̀ sí ní ṣètò ìtú àṣẹ láti lé Naomi finally kúrò ní ààfin. Èmi ò mọ̀ bó ṣe ń sọ, bó ṣe ń ṣe, wọ́n ṣà ní ó lọ bá ìyá onífà. Ìtú àṣẹ tó jẹ́ pé wọ́n ti sọ pé náà Ashley ló ní ìdí láti ṣe ìtú àṣẹ ìgbà tí kábíyèsí fi lọ sí ìlú òyìnbó tí Naomi fi ní lálálálá pé òun ò tiẹ̀ ṣe mọ́ pẹ̀lú kábíyèsí. Tó fi lọ fi ọlọ́pàá mú sí Naomi, tí Ashley tó fi wá wọn lọ sí UK, tó lọ, wọ́n ló parọ́ mọ́ kábíyèsí, ó ṣe oríṣìíríṣìí fún kábíyèsí. Ó pé kábíyèsí na òun, kábíyèsí ṣe gbá. Àwọn ọlọ́pàá kẹ̀dẹ̀rẹ̀ ní ìlú òyìnbó, wọ́n ò fẹ́ kó máa mọ̀ pé, kó máa gbọ́ pé èèyàn na obìnrin àbí èèyàn na ìyàwó ẹ̀. Ó wá ṣàsunkún lọ bá àwọn ọlọ́pàá ńgbà yẹn tó fi wá arrest kábíyèsí. So, bọ́dẹ̀ ṣe ni wọ́n arrest kábíyèsí yẹn. Wá kí ló ṣe àmì? Ló bá ní, à, ìtú àṣẹ yẹn o, ìtú àṣẹ yẹn ò ní gbà o. O kí kábíyèsí yá tètè ṣe, kí ìyá onífá ṣe tètè ṣe o, kó tètè mọ̀. Ah, bí ìyá onífá ṣe wá sọ pé, kí ló ń sọ? Wọ́n ní ìyá onífá ò tí ì kọ́kọ́ dá lóhùn. Ìyá onífá busy ń ṣe nǹkan tó ń ṣe. Ó ní at the end of the day, ó wá ní ìyá onífá yín kọ́ ni mo bá mú ní kí ẹ ṣe ìtú àṣẹ láàárín kábíyèsí àti Naomi. Torí òun ò tí ì fẹ́ rí Naomi ní bíbà. Kí Naomi lọ, kó tiẹ̀ lọ fọ́kọ tiẹ̀, kó fi ọkọ àwọn lẹ̀. Wọ́n ní bí ìyá onífá ṣe wá gbójú sókè tó wá ní, àà, ṣé ìwọ ni, ṣé èmi ló ń bá wí? Tó o pé nítorí ẹ, kíní kan, ìyá onífá gbójú sókè pé, ní kíni, kí ló ń sọ? Ó ní, ah, so gbogbo nǹkan tí mò ń sọ látẹ̀kọ̀. Ó lóun ò gbọ́. Ashley òun ò gbọ́ nǹkan tó ń sọ. Òun ṣe kíni? Ó ní ìtú àṣẹ, ẹ jẹ́ ṣe kíákíá. Torí òun ò fẹ́ Naomi, òun ò fẹ́ kí kẹ́ tètè bẹ̀rẹ̀ sí ní ṣe. Ṣé mo pé ẹni tó dàbí pé ó ní kíní kan upstairs. Ẹ̀hẹn. So something must be done concerning kébékébé tí ọmọ yìí ń ṣe ní ààfin. But kábíyèsí kọ̀, kò ṣe é. Kábíyèsí kọ̀, kò ṣe é. Ṣé rí àwa gan tá à ń gbọ́ lókèèrè, tá à ń gbọ́ ní íńtánẹ́ẹ̀tì, ọ̀rọ̀ yẹn ti sú wa. Pé ṣé pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ń ṣẹlẹ̀ ní abẹ́ ọ̀run yìí? Tọ́lọ́run dẹ̀ ń wò wọ́n ràn. Ah, ó lágbára o. Naomi káre o, kú iṣẹ́, Ọlọ́run ó ṣe o. Tó fi gbé Naomi ró. Tó ń fi fún ọmọ yẹn ní blood pressure and hypertension. Ah, ẹ̀mí mímọ́ ṣàánú wa. Wọ́n ní ṣe ni ìyá onífá sọ pé, Ashley, àbí ìwọ gangan gangan ló ní ìdí ìtú àṣẹ yìí? Ìtú tó àìpé wá fẹjọ́ ara ẹ̀ sùn mí sì máa gbọ́. Bẹ́ẹ̀ tí pé Naomi, kí ni ti Naomi pẹ̀lú ìtú àṣẹ? Ṣé ẹni tó ń fẹ́ Naomi, ṣé òun ló sọ fún, òun ló sọ fún ẹ pé Naomi ti sú òun, pé ìtú àṣẹ ó yẹ kó ṣẹlẹ̀ láàárín àwọn méjèèjì? Ìwọ ló ní ìdí ẹ, ìwọ ni kábíyèsí sọ wípé kó ṣe. Ṣé bí ìwọ ò sí láàfin? Ó kàn wà láàfin bí ẹni tí ò sí láàfin. Pé Ashley, mo fi Ọlọ́run bẹ̀ kúrò níwájú mi.
Ló bá ní, "Ẹ bá ṣe ni o, torí òun ò ní gbà, òun ò ní ṣe, òun ò ní mọ̀." Bí kábíyèsí ìyá onífá ṣe wá sọ fún kábíyèsí ni. Kábíyèsí ní, "Ó yá, with that one, pé with that, ó yá, ìyá onífá, ó yá, bẹ̀rẹ̀ sí ní ṣe." Ah, ṣé pé ìwọ ló fẹ́ lọ sọ fún ìyá onífá pé kó ṣe ìtú àṣẹ láàárín òun àti Queen Naomi? How dare you? Kí ni gbogbo rádaràda yìí? Wọ́n ló dáa kí ìyá onífá kó bẹ̀rẹ̀ sí ní ṣe, torí wọ́n lẹ́ni tó fẹ́ sùn jẹ tẹ́lẹ̀ tó lọ fi epo para. Wọ́n ní ìyá onífá ni ó yá kí ètò bẹ̀rẹ̀ láti orí Ashley, kó bẹ̀rẹ̀ sí ní ṣe kíní ìtú àṣẹ. Wọ́n ló tán. Bí Naomi ṣe wá, bí Ashley ṣe wá ní kíni pé láéláé òun ò ní ṣe. Wọ́n ní bí ìyá onífá ṣe bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣètò rẹpẹtẹ. Wọ́n bẹ̀rẹ̀ sí nígbà tó wá rí pé, à, ìyá Ashley wá rí pé eléyìí kẹ̀, eléyìí ti kọjá be careful o. Wọ́n máa ń ṣe kíní yìí, wọ́n máa fẹ́ ṣe kíní yìí, wọ́n máa fẹ́ ṣe kíní yìí. Kí lòun kò sí yìí? Àbí òun lòun lọ rán kábíyèsí létí kẹ̀? Àbí báwo ló ṣe jẹ́? Wọ́n ní ìyá, wọ́n ti bẹ̀rẹ̀ ìtú àṣẹ fún láàárín kábíyèsí àti Ashley, pé kábíyèsí ní òun ò tí ì fẹ́ rí Naomi mọ́, Ashley mọ́ ní ààfin ẹ̀. Ó gbọ́dọ̀ parẹ́ parẹ́ pátápátá, nǹkan tó bá máa gbà nìkan fún un. Allegedly nǹkan tá à ń gbọ́ o. Wọ́n ní ṣe ni àwọn bó ṣe lọ kí lọ bá àwọn èèyàn ẹ̀. Wọ́n láwọn yẹn. Wọ́n ní kábíyèsí ti ṣe bẹ̀rẹ̀ ìtú àṣẹ, kábíyèsí ṣe kíní kan, ó lóun fẹ́ ṣe. Wọ́n dẹ̀ ní tí wọ́n bá ti ṣe, no remedy, kò sí ìyípadà rárá for life. Wọ́n ní bí àwọn family ẹ̀ ṣe sáré wá bá kábíyèsí, wọ́n bẹ̀rẹ̀ sí ní pé kábíyèsí, ah, ah, ìtú àṣẹ yìí ó ti o. Ṣé o mọ̀ pé lákọ̀ọ́kọ́ tó fẹ́ ṣe ìtú àṣẹ fún Ashley, wọ́n kọ́kọ́ ti ṣe, wọ́n ti ra gbogbo instrument tó fẹ́ fi ṣe ìtú àṣẹ, àwọn èròjà tó fẹ́ fi ṣe kíní accessory tó fẹ́ fi ṣe ìtú àṣẹ láti fi ṣe ètùtù láti fi kágbá marriage kábíyèsí àti Ashley lẹ̀. Wọ́n ní all of a sudden kílẹ̀ tó wọ́n ti palẹ̀ kíní yẹn mọ́ ní shrine. Wọ́n ní gbogbo ètò ìtú àṣẹ yẹn pé wọ́n ti palẹ̀ mọ́ ní shrine, wọ́n gbé gbogbo ẹ̀ lọ. Nǹkan tó fi iyebíye owó rà. Kílẹ̀ tó mọ́ kán tó wá lọ sí ìdí shrine, wọ́n ní wọ́n ti palẹ̀ mọ́. Ta ló gbé gbogbo nǹkan tó fi palẹ̀, tó fi ṣe kíní shrine? Wọ́n ní wọ́n wádìí, wọ́n l'Ashley ló wá gbé àtàwọn kan. Láti ìgbà yẹn wọ́n ò tí ì rántí ṣe yẹn mọ́. Lẹ́yìn ìgbà tó kábíyèsí ti dé láti UK tó fi lọ ṣe gbogbo wàhálà pé èmi mo ní kábíyèsí, tó fi lọ sue, tí ó fi sọ pé òun ló, ó lọ arrest kábíyèsí, pé kábíyèsí ń nà òun nígbà tí kábíyèsí fi wá Naomi lọ sí UK. Ó wá lọ bá wọn, tó fi bá wọn, tẹ́ ẹ bá gbàgbé, tó fi ní ó wá lọ fọlọ́pàá gbé kábíyèsí, pé kábíyèsí ń lu òun, whereas tó fẹ́ fi kó bá kábíyèsí. So nígbà tí kábíyèsí wá kúrò níbẹ̀, tí kábíyèsí náà tó wá fẹ́ kick against ẹ̀ pé ọmọ tó gbé dání yẹn, pé òun fẹ́ mọ ìdí ọmọ tó gbé dání yẹn, pé òun fẹ́ mọ ìdí ẹ̀, pé kán lọ ṣe, wọ́n tí wọ́n lọ ṣe gbogbo investigation, wọ́n rí ẹni tí ó dúró fún Ashley pé òun lòun ní ọmọ tó gbé dání yẹn, pé ìgbà tí Ashley ń labour, wọ́n ṣàsọ̀rọ̀ yẹn rádaràda pé man yẹn ló dúró tó sọ pé òun lòun ní ọmọ tó wà lọ́wọ́ ẹ̀. Wọ́n sọ̀rọ̀ yẹn, wọ́n fi tì. Gbogbo atrocity tó wà lára tí bọ̀bọ́, tí lady yìí ṣe, gbogbo ẹ̀ yẹn Ashley, wọ́n fi gbogbo ẹ̀ tì. Wọ́n ní bí àwọn Láfogídí ṣe wá wá sí ọ̀dọ̀ kábíyèsí, wọ́n bẹ̀rẹ̀ sí ní bẹ kábíyèsí pé kí kábíyèsí jọ, kó jèbúrẹ́. Tó bá ṣe kíní yìí, ayé Ashley ti bàjẹ́, kò sí ibi tí Ashley fẹ́ wọ̀, aláìlénìyàn ni, aláìní kíní. Kábíyèsí ní kíni ìtumọ̀ yẹn? Kí ni tòun pẹ̀lú ẹ̀? A ní àárín òun àti Ashley ó ti tó, òun ò ṣe mọ́. Ashley ti fẹ́ ṣe òun léṣe. Ashley fẹ́ pa òun lára. Ashley, gbogbo atrocity tí Ashley ṣe, wọ́n láwọn mọ̀. Wọ́n láwọn mọ̀ o, wọ́n mọ gbogbo atrocity. Therefore, pé kó jèbúrẹ́, kó jèbúrẹ́. Kábíyèsí ní ńlá pé nǹkan táwọn fẹ́ ṣe làwọn fẹ́ ṣe. Ẹ̀yin èèyàn mi, hey, kì í máa ṣe kékeré. Wọ́n ní ṣe ni, wọ́n ní before you know, wọ́n ní ṣe ni Ashley dákú sí wọn lọ́rùn ní ọ̀dọ̀ àwọn Láfogídí. Wọ́n l'Ashley ti collapse. Pé wọ́n ní Ashley, pé kí kábíyèsí, wọ́n ní kábíyèsí, wọ́n ní Ashley sọ pé tí wọ́n bá lọ bá wọn bẹ kábíyèsí, Òun máa ya wèrè. Wọ́n ló ti wá ń ṣe kọ́mọkọ́mọ. Ó ti ń ṣe gángan. Ó ti ń ṣe pé kó má jẹ́ kí Ashley ya wèrè. Kábíyèsí, ẹ má jẹ́ kí Ashley ya wèrè. Kò tí ì tó yẹn kẹjọ o. Ó ṣe pé wọ́n yìí wà lẹ́nu ẹ̀ sí. Ẹ̀yin èèyàn mi, ó jẹ́. Ó jẹ́ ẹlẹ́jọ́ ẹ̀rọ lọ́rọ̀ kọ́ lọ́run má jẹ́ ká rí. Wọ́n ní níṣe ni that is a problem tí Ashley kò sí báyìí. Ah, wọ́n ní kábíyèsí ti gba iná jẹ. Ó ti turn around, ó ti change. Kí nìkan ẹ̀yin lè wò? Ṣé mo pé Ọlọ́run tó bá fẹ́ mú èèyàn, ó máa fọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀. Òun nìkan ló lọ báyìí. Ó kàn, ibi tó ti ń jowú káàkiri. Ọlọ́run má jẹ́ kó obìnrin yẹn parẹ́ o. Bùrẹ́ṣà àìparẹ́ náà, Ọlọ́run má jẹ́, ọwọ́ ẹ̀ náà ló máa fi fà. Tẹ bá ń gbàdúrà fún tó sọ pé àdúrà yẹn ò ní gbà, tó dẹ̀ ń hu àwọn ìwà tí àdúrà ò fi ní gbà. Kí n tèmi, àgúnláàgún tẹ̀tẹ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ ṣé gan. Ẹ bá mi share, ẹ bá mi like, ẹ bá mi subscribe. Tẹ́lẹ̀ bá fi tó kù sí comment section. Àbọ̀ Ọlọ́run á dájú lórí yín. Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́. Ọwọ́ tẹ fi ń ṣe gbogbo ẹ̀, tẹ fi ń bá wa tẹ̀ka ní orúkọ Jésù. Ọwọ́ náà ẹ ní fi gbé nǹkan burúkú ṣe. Jésù Olúwa wa. Àmín.